صلاة من بين الورى قد شاذا. هو آخر الرسل أتى لكنه ومجيئه للأنبياء أستاذا. ولقد أتى ما مثله في فنه متدفقا ولغيره رذاذا. لا تغفلن بصلاة خير الأنبياء ما ورده قد طاب كان ملاذا. إن الصلاة على النبي محمد لشفاء للأمراض كان ملاذا، لشفاء للأمراض كان ملاذا. صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمة.
رسول الهدى أهلا وسهلا ومرحبا، حديثك ما أحلى عندي وأطيبا. فيا مهديا ممن أحب سلامه، عليك صلاة الله ما هبت صبا، عليك سلام الله ما هبت صبا. ويوم وصول الهاشمي إلى الدنا لا طيب أيام لقوم محمد. وما هو إلا رحمة الله للورى، هدى الله للأكوان خلق محمد. تجلى إليه الله نورا بذاته، وأسكت ما في الأرض قول محمد. ومن بعده الأملاك جاءوا من السماء لترهيب نور الهاشمي محمد، لترهيب نور الهاشمي محمد. أود نبي الله طه محمدا، رجائي يوم البعث صحبة أحمد. وفي هذه الدنيا إليه مقاصدي، وغاية قلبي في وداد محمد. جلوسي قيامي أو منامي بليلتي على حب طه كلها لمحمد. كلامي وشاني حركتي ثم لقلقي سروري وحزني في اشتياق محمد.
سروري
ففيها لنومي ثم فيها ليقظتي أجرد شعري ذكر طه محمد. فلا ظاهر إلا بأفضل مرسلين، ولا باطن إلا بياسين محمد، ولا باطن إلا بياسين محمد.
Gbogbo Gbogbo àwa tí Ọlọ́run ní ká wà níbí láti wá sekún oríire tọ́lọ́run ti fún wa.
Allahu akbar.
Torí ẹni tá a bá kọ sí ìjọ olóríire kò lè ṣèṣì dáàyè oríire. Kò lè ṣèṣì débẹ̀.
Èlé ṣèṣì débẹ̀.
Torí ó ṣèṣì òsí lọ́rọ̀ Ọlọ́run tó fẹ́ ṣe ní òsì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ẹ̀dá máa ṣèṣì, mo ṣèṣì lẹ́lọ́kọ̀ bọ́lá bá jùyàn lóko fẹ́ mọ́mọ́ jù ni.
Bẹ́ẹ̀ni. Mo dájọ́ rẹ̀ sẹ́ni.
Yóò ṣe ṣèṣì. Now.
ما شئت كان وإن لم أشاء وما شئت إن لم تشاء لم يكن.
Ẹ̀rí tí mò ń wo aago tipẹ́tipẹ́ mo ti ń wò bí ìbá ṣe ọmọ àwọn irú wa èmi jáde lónìí.
Bẹ́ẹ̀ni.
Torí ṣe wá sí yomul khamis táwọn àgbàlagbà ti fi mí lọ́lẹ̀ láti 1987 kò sì jádùn ní n bá travel ẹlòmíà sí nínú ọmọ mi tó nàró yìí.
ما شئت كان وإن لم أشاء.
Bàbá wa Sahibul Bayan Tibiyan. Bàbá ló pè mí, ẹ̀yin lẹ pè mí.
Bẹ́ẹ̀ni.
Elwaladu sirru abi aw sirru li abi. Ọmọ làṣírí ẹni ó bì. Tó bá gbà fún yàn tó gbà fọmọ ẹ, ọ̀dàlẹ̀ ni ẹ́.
Ọ̀dàlẹ̀ ni ẹ̀.
Èmi ni ní lè dá wọn lóhùn fún. Síbá àmọ́ yẹn tó rí bí wa tọ́mọ wọn ò tẹ̀lé tí wọ́n ń ṣe.
Allahu akbar.
Domestic problem.
Wàhálà bí aṣọ.
Àmín.
ما شئت كان وإن لم أشاء.
Ẹ gbọ́ mi ni.
Alqakumullah.
Fọ́nrìn kan. Inna salah.
إن صلاة.
Very dearest to my heart. Ẹ jù kó dáa.
ما شئت كان وإن لم أشاء.
Ẹ̀fọ́ tó bá bà léèyàn ní tán ló ṣe é pa.
Ló ṣe pa.
Àtàpá.
Àtàpá.
Ìbá ti lọ ń da jí. Tó bá lọ fẹ́ pa ọ́ sí rẹ̀ léṣe. Bẹ́ẹ̀ lọmọ tí ò wúlò ṣe rí fòbí. Bí tó lọ bà sí kò ṣe é pa àmọ́ yóò jẹ́ bànújẹ́.
الله. وما شئت إن لم تشاء لم يكن.
Bàbá celebrate yín látara àwọn ọmọ yín.
Bẹ́ẹ̀ni.
Tá a celebrate yín pé ọmọ yín gbé ń tẹ́ ẹ gbé dání dání. Bó mo ti sọ̀rọ̀ yín lálàájì àgbà mo ti sọ. Nígbà tá a lọ bí Fìdáwò Dr. Abdulgafar Abdulrasheed bàbá wa Alájí àgbà.
Rahimahullah.
Ìlú kan níbẹ̀ yẹn ọ̀rọ̀ tí mo dá sí. Ó wá dijọ́ Jímọ̀, á wá gbé eégún wọ mọ́sálásí.
Allahu akbar.
Eégún yìí wá ná yẹn burúkú burúkú.
Ní lúyàn.
Mọ́sálásí wá tú. Àwọn bí rẹ̀ náà wá wá kírun. Pé á lé ọmú lónìí.
Àwọn tí mi lábẹ́.
Àwọn amú eégún yẹn.
Wọ́n mú un.
Nígbà tí wọ́n mú tí wọ́n kì í mọ́lẹ̀ tí wọ́n bọ́ sọ lọ́rùn ẹ̀. Ó di ọmọ ìmáàmù tí ń ké útúbà lọ́wọ́.
Allahu akbar.
Gbogbo àwọn àfáà tá a dá ọmọ jọ síbi kọ̀ọ̀kan tí ẹ ń ṣe tá à ń ṣe.
Wọ́n sì ń tà ń ṣe.
Ó yẹ ká mú oore jù báyìí lọ o.
Alhamdulillah.
Wọ́n bá kó lé tán kọ́ síbi kó tí máa bọ̀ kó wọ jàlábíà ni. Tó bá ṣe pé àdá ní sáré skul sáàmà.
Alima.
A lè mọ.
A lè mọ.
Àwọn tí wọ́n jókòó yìí ló yẹ ká celebrate wọn lónìí. Àwọn ló yẹ ká máa bùn ní nǹkan. Wọn ò já kàndínmọ́yìn ká tó wọ̀lú yìí. Kó kọ ọmọ àfa sójú pátákó pé ó bẹ́rí èèyàn, ó géèyàn lápá géèyàn, ó rèpù èèyàn. Bàbá rẹ̀ lè pokùnso. Kí láǹfààní ayé tá a fi ń mọ̀nà tọmọ wa ní ṣètòlú ẹ̀? Ó tó ní àgbákò. Gbogbo olùkọ́ báyàn jà kì í ṣe orí burúkú, wọ́n bẹ̀ mí fi ó rẹ̀ wọ́n.
خلقت العباد على ما علمت.
Kódà nígbà míì, ìwọ àfa àtọmọ rẹ tíyàwó rẹ bá yọwọ́ mọ́kà kórí ibú.
Tó yọwọ́.
Wọn ò jọ bí bákan náà, ẹ̀jẹ̀ yín ò sí péjì kan náà nù.
Ọmọ ọlọ́mọ ni.
Ọmọ ọlọ́mọ nìyàwó rẹ, ọmọ rẹ ní o gbọ́dọ̀ sí èrè.
Allahu Akbar.
Bínú bá bí obìnrin, ó lè kọ́ ọ rẹni tó lówó ju ọ lọ nù.
Bẹ́ẹ̀ni.
Kò sífẹ̀ẹ́ dandan mọ́ sàgbálẹ̀ rẹ mú kọ́ ọmọ rẹ mọ̀ sí èrè.
ففي العلم يجري الفتى والمسن.
Ẹ sọ bí tí ọmọ lè kọ òbí sí, ẹ sọ bí tí òbí lè kọ ọmọ sí.
الله.
Ẹ jọ, ṣé mo lè sọ̀rọ̀?
فمنه شقي ومنه سعيد ومنه قبيح ومنه حسن.
Bẹ́ẹ̀ bá ṣe mi, ẹ fi ṣe jẹ́ àlàmísì mọ́, wọ́n bá yín fà á tí wọ́n tán náà.
ألا ذا منعت وهذا خزلت وهذا أنت وذا لم تعن. خلقت العباد على ما علمت.
Àlá Fẹ́fìlì ilmi.
ففي العلم يجري الفتى والمسن.
Bàbá, ẹ celebrate wọn o. Èyí a máa kí ọmọ rẹ kú sẹ́ o.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ yóò bá tí mọ iye ọmọ tó wúlò lọ́wọ́ ètò lè bàbá rẹ lóko.
Ó lè abá rẹ̀ lóko.
Ọmọ iye ọmọ rẹ tí ń gbọ́ tiẹ̀.
Allahu Akbar.
Kí làwọn àtọmọ wa gbọ́ tiẹ̀? Ṣèbí Tinubu yarí mọ́ lọ́wọ́.
La ilaha illallah.
Kí là wá táàfáà ni ọmọ ògbọ́dọ̀ mọ́ gbọ́ràn tó bá yàwọ́ kí lọ́ọ́ sí?
Kí ló ṣe?
Ṣùgbọ́n nìkan ti pàtẹ wá sí kó sì máa fagbó lẹ́gbẹ̀ẹ́ kan ni. Wọn wà ní ọmọ fọ́ kan o, ọmọ ṣéwù ni.
Ọmọ ṣéwù ni.
فمنه شقي ومنه سعيد.
Bí ṣe ń wọ aago yẹn bí kí n ti fò dọ́fà ni. Àmọ́ síbẹ̀ ń tẹ̀yìn lọ́rùn.
ومنه قبيح ومنه حسن.
Ẹni bá yòǹbá ànábì òní ṣòfò.
ألا منعت
Alayhi wa sallam.
Ẹ yòǹbó rẹ tó.
وهذا خذلت وهذا أنت وذا لم تعن.
Ẹ yòǹbó rẹ tó. Ẹ yòǹbó rẹ. Lọ́wọ́ tó mi bẹ̀rẹ̀ wá sí tí dáàdì mi ó celebrate mi, àṣírí ni ẹ kó fún mi.
الله.
Kí ní sẹ̀yìn àfa tọmọ yóò dèèyàn lójú yín, ẹ sàwọn fún ẹ tó ṣe lórí tẹ́ bí.
La ilaha illallah.
Tọmọ rẹ bá ti gbàṣẹ lójú ayé rẹ, ọmọ ọlọmọ ní òròlé rẹ.
Allahu Akbar.
Wọ́n ní gbà tẹ́gbẹ̀rẹ́ fi máa wù ọ́ lọ́ọ̀kan nù.
وهذا أنت.
Àwọn kan celebrate ọmọ wọn ń kọ́ létí odò, wọn ń lọ wẹ̀, wọn ò bẹ̀rù ọní tí ó pa wọn jẹ.
Pa wọ́n jẹ.
هذا لم تعن.
Ẹ dákun torí Ọlọ́run. Ṣé èèyàn celebrate ọjọ́ kúkọ̀?
Ọkọ̀ ọmọ lẹ́kú
Bí ó ti jókòó yìí, àní ẹ jẹ́ arágbádá wọ̀.
Allah.
Ṣé yóò rojú kó sẹ́sà sọ bọ́mọ rẹ bá yọwọ́?
Allah.
Báyìí ká ìwé láwà ní òkò ní ṣẹlẹ̀ sí ilé yín àti ilé mi náà o.
Amina.
Ẹ lọ wọn tó wọ́n sí èrè gbókè ó túbà yóò sì ké.
Yóò sì ké.
Ẹ mọ̀ kí ọmọ ẹ̀dọ́ wa lọ́mọ, bí nǹkan bá sí ọmọ, ẹ̀dọ́ ti rà.
Allahu Akbar.
Kíní kan yín nàmẹ́ kí ni àwọn ọ̀làdùn náà ọ̀ràn tí ní ṣe.
إنما أولادنا بيننا
Ẹ.
أكبر أكبادنا تمشي على الأرض.
Wọ́n sì lọ ní liver problem, wọ́n ní rárá. Ọmọ rẹ tó sì èrè, liver problem ni, kidney problem ni, heart problem ni, kódà cancer ni.
أولادنا بيننا.
Mo fi ọmọ bàbá imam, mo mọ̀ gba máìkì kẹ́tọ́ sí nǹkan ni ẹsẹ̀ méjì tí o gbọ́dọ̀ jù bá ń lọ. Wọ́n yìí ṣe bùkọ́dìmọ̀ lọ́rọ̀ tó bá máa kàǹkàn lọ́rẹ́ gẹ́gẹ́ o. Sókí bàbá ni wọ́n béèrè àsìkò àti bàbá yára sókí ni méjì, ẹsẹ̀ méjì kò gbọ́dọ̀ ju méjì lọ, torí èmi dúró ní express torí mo lè kọlù yàn.
الصلاة على النبي الكريم. حياكم الله.
Ọmọ bàbá ìmáàmù nù.
أيا محيي الدين.
Orin tí wọ́n fi kí mi nílé bàbá tí n fi dúró kí wọ́n bá pẹ́ débi, wọ́n á fẹ́ kí wọ́n kà níbi.
أيا
Àmánà ni kí wọ́n kà.
أيا محيي الدين، ما أزكى ثناؤه، به الأرواح طابت به رضاه، حماك الله يا نبراس علمي، أبقاك القيوم على السداد. حياكم الله.
Ẹ fi kan sí.
معين الدين يا فخر المعالي، مرافق قلبنا ناب الرشاد.
Bàbá o.
بنور العلم أحييت الفؤاد وأيقظت القلوب إلى الجهاد، وفقت على المنابر لا تبالي ألوف الطعن خصمك يا بالعناد، كأنك في خطوب السراج فجر.
Ó ti wá dáa báwọn.
حياكم الله.
Kí ló ń ké ní tiẹ̀?
وإنما أولادنا بيننا.
Àwa Muslihudeen tẹ̀lé mi, àwa Ahbabu Salihin Albayani, ẹ dá mi lónìí.
Na'am.
Mo kí bàbá wa ní Ìmọ̀lẹ́mọ̀ọ́lá. Èmi ni ìwọ lọ́ọ́ lè gungi tó o bá dára síbẹ̀ tó ń dábọ̀ lọ́rùn ni.
Àbí?
Ẹni tí wọ́n ní òkú olójú kan náà tí sì ń pàṣẹ ayé rẹ̀ ń ta.
Àbí?
Ń gbọ́ torí báyìí wọ́n rò pé ẹ̀tọ́ ọ̀rọ̀ bára ni.
Allahu Akbar.
Wọn àmọ́ kó àwọn mínísítà ní ma wá wálé.
Ọmọ wa wálé.
Ọdún pẹ́ tó obìnrin yóò mistake kí wọ́n lọ jù yín nù.
Allahu Akbar. Alhamdulillah.
Wọ́n fi ìbànújẹ́ ju ẹlòmíín nù, wọ́n wá rí mi ìmọ̀jẹ́ fi lọ bọ́lọ̀.
La ilaha illallah.
Ìṣesí wo láàfin lé lówó? Ìwọ táwọn sọ kún kọ́bí ìyàwó rẹ̀ ń bí obìnrin tó ń bànújẹ́, gbogbo ọkùnrin náà kí wọ́n wúlò yìí.
Àbí?
Ìbá sì bí wọn lóbìn kí wọ́n fẹ́ gọ́fúnà.
Wọ́n fẹ́ gómìnà. Kọ́dìyà gómìnà.
Àbọ̀ rí pọ̀ nílà káyì.
Ọmọ ọmọ tó ń ṣe.
Olóbìnrin bí obìnrin ó kọ̀ síbi tó ọgbìn ló pọ̀ fún ọ.
Àbí? Òun ló dàbí ni.
Àbó ló dàbí nígbà tó rànjú wèrè ọmọ gómìnà ló ń fi bẹ́ẹ̀ ni. Àbó là.
وإنما أولادنا بيننا أكبادنا
Lẹ́yìnbá.
تمشي على الأرض.
Ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta.
وإنما أولادنا بيننا.
Bàbá wa àfa wa ní kọ̀rọ̀.
أكبادنا تمشي على الأرض.
Bàbá wa ní kọ̀rọ̀. Àwa yóò wá ṣe rere sọ́ọ̀hìbùl asrar. Wọ́n bí ọmọ ní àwọn òwò aká.
Wọ́n wá kiri.
أكبادنا.
Bàbá ìmáàmù wa àgbà
Wọ́n mú wa àgbà.
nílùú wa ní. Doctor PhD holder. Ẹ gbọ́ èèyàn kìtì kanko tí wọ́n bá tó mọ́sálásí ẹ̀ wọ́n tó ọba lọ́ọ̀ rí ẹ̀wọ̀n òbí ọ̀dà rẹ̀ gbogbo ẹ̀wọ̀n gà jùlọ báyìí.
Òbí ọ̀dà ni.
إمام همام.
Àwọn ọ̀rẹ́ mi ní táyé Kẹ́hìndé.
طاهر ومطهر.
Oníláyà mi jájú fún yín gbàtí ìrí kejì yín lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ọlọ́run dákun mọ́ jẹ́ ó yá báyìí.
مجيث.
Àyà mi já fún ọ lónìí, wọ́n fira wọn lẹ̀, wọ́n á béèrè mo ní kejì yín kọ́.
مجيث لمن ضاقت عليه المذاهب.
Àmírù àwọn shabab, ara yín lèmi náà wà.
Àwòkọ́ kúmọ́lọ̀.
Ìwọ wo lọ ní mo ti dàgbà, mo dàgbà ní bímọ.
Àbí?
Ọ̀dọ́ ni mi táwọn ọ̀rọ̀ bọ̀ lọ wí jèrè.
إمام الإمام.
Báyé.
طاهر ومطهر.
Ẹ̀mí àwọn lórí ìjòkó mo kí i.
مجيث لمن
Mo rí ládàbí lára wọn, mo rí ládàbí lára wọn.
Lára wọn.
Ẹlòmíì yóò joyè skul.
Oyèléwé.
Yóò máa wọ àwọn tó dàgbà kéékèèké. Ẹ sọ fún ó ti jẹ sàárì kó máa gbàwẹ̀ káàkiri ayé lókù.
Allahu Akbar.
Gbàgbé ẹ̀, ó yẹ aránmọ wẹ́rẹ́ lọ wá pé òsínrù rẹ.
Nínú òsínú rẹ̀.
Ọdún máa fi ọlá tẹ́gùn ọ̀ ń jẹ sàárì nù.
Ọjẹ́ sáré nú.
Ọ lè gbàwẹ̀ 50 years ọ̀ ní sínú mọ́.
Allahu Akbar.
Orí yín fapò ní ti.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí kan mẹ́nìkan lòdì kan ní kó jẹ ọlọ́fà lórí ìjòkó.
Lórí ìjókòó.
Kó wá múrùkẹ̀ lọ, kó wá jù sírù mi níjọ́ ní ó jábọ́ lọ́wọ́ rẹ̀.
أكبادنا تمشي على الأرض.
Bó lọ rí.
أكبادنا تمشي على الأرض.
Àpẹẹrẹ pẹ́ ń lọ ibi tó ga nù.
Àmín.
Mo kí ẹ̀yin gbajúmọ̀ tá a pè torí yín ò kọ́ láwàní.
Allahu Akbar.
Ẹ jòkó ọ̀nà awé láwàní ọlọ́ọ̀wé sáà ní wé fún ọjọ́ tó bá kú ni.
Àbí?
Àmọ́ ayé orí yín mọ́ kò gba yìí. Tábà ti wéyìn sàárè là ń gbé Ọlọ́run. Wọ́n á wé lójú ayé ni. Èmi lówó òsì tọ́ ní torí rẹ̀ láwàní òye orí rẹ̀. Ọ̀gbà àwọ̀dù yìí tọ́tọ́ ti dáyé ọtí ẹ̀ lẹ́ńpà mọ́gànnà. Ọ̀sìn lọ́ọ́ gbajúmọ̀ òfò lọ́wọ́ á ṣe láyé rẹ̀.
فوالله لا سر كمثل محمد.
Dọ́là ọ̀sẹ̀ mọ́mí sì ń gba àwọ̀dù lọ. Èmi náà ń gbà yẹ́ mẹ́ríkà yìí. Èmi náà sì ń gbà lọ more than 157 mo ti gbà. Nàìjíríà ní kọ́ńtírì mi ní London, Amẹ́ríkà, kíní kan gbogbo wọn gbà káàkiri ayé. Báyé bá yẹ ni ìyẹn gba àwọ́ọ̀dù ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀wá ń yẹ ọ̀yẹ ọ̀yẹ ojú oríire.
Allahu Akbar.
Ọ̀rìgbóríire òpè ló lọ́ọ́ fún wa tó ń sakọ.
Èló.
Owó tí ò gba abẹ́rẹ́ wákàtí.
Allahu Akbar.
Lọ lọ́bì fún àwọ́ọ̀dù bí o bá fún ọ ayé òye ọ̀nù.
Bẹ́ẹ̀ni, lọ béèrè fún.
Lọ bí táyé ti yí ọ pé ẹ̀fẹ́ mi náà dákun.
Ẹfẹ́ mi náà ẹ dákun. Ẹ jẹ́ mọ̀ pé.
Ẹ jẹ́ mọ̀ pé ayé yẹ mí, ẹ jẹ́ mi náà lẹ̀ nǹkan mọ́gàn náà.
Ilẹ̀ nǹkan mọ́gànná.
Àbí kọ́ máa lọ fíìmù tóbìnrin yọ àyálẹ̀. Gbogbo orí ibú ló lẹ̀ mọ́ létí gbogbo kàlẹ́ndà òfò bí tí wọ́n ti yọ̀dí bọ́bọ́ olòṣì èèyàn.
Èyí tí máa jí.
Ọwọ́ ló ń sàlákàlà wèrè tó agbègbè rí òwà jẹ́ fún ọ.
فوالله لا سر كمثل محمد فإني عليه شاهد ومجرب.
Kò sí àṣírí kan tẹ́yẹ̀ lè fi là tó tó ànábì Muhammad.
لا سر كمثل محمد.
Ọgbọ́n ọkọ̀ ànábì ọ̀sìn mi.
فوالله لا سر كمثل محمد فإني عليه شاهد ومجرب.
Sultan àáfàá ni mo ti dán wò.
Ó ti dán wò.
إني عليه شاهد.
Mo jẹ́ nípa ànábì
Sallallahu alaihi wasallam.
ló tó gbàǹkan lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu.
ومجرب.
Wọ́n mú wa ní Mọ̀lété.
وإني عليه
Ẹ kú àlejò gbàlejò àwọn ọmọ àwa àfà.
شاهد
Ẹ̀yin bàbá wọn nílẹ̀.
ومجرب.
Gbogbo àwọn ọmọ àfà tó wá kàwé lé ọmọ wa, ẹ̀yin ni bàbá wọn nílẹ̀.
Allah.
Ẹ gbọ́, ẹ mọ̀ fọ̀rọ̀ lọ wọ́n o.
Ẹ fọ̀rọ̀ lọ̀ wọ́n.
Tẹ́ ẹ bá fọ̀rọ̀ lọ wọ́n, ẹ firú wọn sílẹ̀ nù.
Allahu Akbar.
Gbogbo ẹ̀yin ọmọ àfà, ẹ máa wá wọn lọ.
Ẹ máa wá wọn lọ.
Torí tí ẹ bá jẹ́ ìmáàmù kàní, mo tún wọ́n sọ ni pé ọ̀túndé ti wá láwọn pọ̀, ẹ máa tún ẹ ká dànù.
Wọ́n tún wọn ká.
Ẹ ti gbàgbọ́ ẹ̀yin lẹ́bí gbogbo wọn ni.
Allah.
Ṣẹ́gbọ́n àbẹ́ ẹ̀ dáhùn.
صلوا عليه.
Gbogbo yìí mo pàṣẹ fún bẹ́ẹ̀.
دائما.
Tá a bá ti sílé bàbá yín nílùú yìí ni. Ẹni tí ò bá ti wá pọ̀ ọmọ alágbájá lòun, ẹ pè á kẹ́sọ fún wa.
Bẹ́ẹ̀ni, ẹ pè á.
Mọ̀nàkàì. Bẹ́ẹ̀ bá ní bàbá kan ló ní oṣooṣi ibú ni.
Bẹ́ẹ̀ni. Ọmọ búlò náà ni.
Ọmọ búlò náà ni. Ó sì ní bàbá kan. Ṣé wọ́n ń gbọ́ mi yé?
Nínú kan wá jókòó ti àyè. Báyìí bá sọ̀kan náà sí wọ́n wà ní. N tẹ́ fi mọ́ pọ́n wọn lẹ́nu. Báyìí tí wọ́n á pọ́n nígbà tá a wọ̀lú. Mẹ́mú ẹlòmíì ò mẹ́mú mi ò ráàyè yóò máa fi àṣà lọ́wọ́ nísìnyí.
فصلوا عليه دائما ذاك أنه
Wọ́n máa ní sí ògbà ni mo gbọ́.
لدى الله من صلى عليه محبب.
Ọ̀sán fẹ́ kí n tú àbábù yẹn.
فصلوا عليه دائما ذاك أنه
Ó ní gbogbo ẹni náà fọ́nì. Tó bá ilé Yorùbá ní Muhammad.
لدى الله من صلى عليه محبب.
Lọ́dọ̀ Ọlọ́run kò ní yẹ kò ní bò Ọlọ́run mọ̀ fẹ́ràn rẹ̀ lọ ni.
لدى الله من صلى عليه محبب.
Mo kí ọ̀fẹ́ àtàdá kí ló kọ́ tá a pàdé lẹ́kọ̀ọ́. Ẹ́ Albasi tí ògo àgbáyé Ọlọ́run sì tẹ́ fún etí ó pọ̀.
Amina.
Mo kí ọ̀rọ̀ wa ní mọ̀nìmọ̀lá wọ́n ṣe kànkànkànkàn. Dàdé ò lè jà ó láwọn ọmọ tó gbójú bí táwọn ẹ bá dúró sí ẹ̀rọ sì máa bà ọ́. Ìkejì yín lẹ̀ kejì yín ẹ̀kan dà tó ṣe fún àgbàdì báyìí. Ó ń da ẹ̀ nàró náà. Ọmọ ẹ̀sán ó ṣàṣe ó ṣe kàkàkà. Èmi mo rò pé mo gán lé wa. Nígbà tó bà mí lọ, ọwọ́ mi sì kó sí láàrin ọwọ́ mi náà.
يا من تريدون الجزاء جنانا.
Ọlọ́mọdé yóò dìgbò lu yẹn o. Ẹ̀yin ọmọ mi, ahbabu salihin, uhibbu.
أحب
أحب الصالحين ولست منهم.
Ẹ jẹ́ n kí níbẹ̀.
لعلي أنال بهم شفاعة.
Inú ọgbà rẹ la wà, ibi inú náà wà. Ọmọ bí inú mi márùn ló wà bí. Wọ́n sì ń bẹ lójú ọgọ́ báyìí náà.
أحب الصالحين ولست منهم.
Èyí tó gbé kiri lọ́wọ́ ibi náà ló ti jáde. Kí lẹ pé? Muktari Abúlùlù Aswata.
أحب
Ọwọ́ mi tí ọ nínú èrè.
الصالحين ولست منهم.
Ibi lọ́wọ́ ẹ máa wà.
أحب الصالحين.
N ló jẹ́ káwọn ọmọ wọn mọ́ra wọn.
Bẹ́ẹ̀ni, ó jọ mọ́ra wọn.
Nígbà tí àwọn ahbabu salihin ọmọ bàbá wa sahibul bayan. Nígbà tí ẹ fẹ́ wá kódà kò tiẹ̀ tí wọ́n kanlẹ̀kùn. Èmi wà mí kan tí mo sùn. Ó ní mo ti mú ẹ wọlé, mo ní ọ̀kadà tí ràn yókù rẹ̀. Ọmọ wa gbọ́dọ̀ dára wọn mọ̀ wá tá a sọ̀tá. Bàbá níjọ́ tilẹ̀ ń rọ́ tẹ́lọ̀mí ò lè kí mi.
Ilẹ̀ ń rọ́. Bẹ́ẹ̀ni.
Tí mo bàbá ní káfù rajà.
Lọ́jọ́ náà lọ́hùn.
Tí mo wà láàrin ìyè àti kú. Ẹ wọ́n náà tí mo rí tẹ wá kí mi.
Bẹ́ẹ̀ni.
Níbi tí àwọn mi ti ń rò pé á ń lọ ọ̀nù kálíbà àríwájú dé. Ọ̀ lè díwájú ọ̀gán.
Ọ̀lẹ́ débẹ̀.
Èmi ní ń jẹ́ bẹ́ẹ̀. Lágbára dìde kí n jòkó, àgáṣe sí dédé dì rẹ ni. Dìde kí n jòkó, dédé dì rẹ ló mọ ni. Tọ́jú dì rẹ lọ yóò yà ni. Tàdó dìde tọ́jú jòkó bẹ́ẹ̀ ọmọ rà ni. Súnkù níwájú ká déwájú ibi táwọn wà lọ́wọ́ àwọn. Ọ̀ tí ì dẹni wájú. Fìlà tá a bá sí lórí kìnìún sọmọ mùsùlùmí wò dé fún ni.
Láíláí.
أحب الصالحين ولست منهم.
Ẹ wọ́n lọ wọ́n bọ̀ lẹ́lọ́ lẹ́ ń bọ̀ jọ́nà lọ́hùn.
Lẹ́lọ lẹ́ ń bọ̀.
Lẹ́ ń pààrà ẹ̀ sì fojú kàn mí kò sí sú yín.
Èsì sun yín.
Torí ń gbére bẹ́ẹ̀ bá jẹ́ gbàlagbà tó bá sùn lẹ́lẹ̀ àràbá wónú kó máa rà lókù.
Allahu Akbar.
Wọ́n wí wọ́n lé ọkọ̀ wa ń sùn ibi tó ti wú ọ lódó lẹ́nu nù.
Bẹ́ẹ̀ni, ó ti sùn kalẹ̀.
Ọ ti sùn kalẹ̀ ọwọ́ ti tẹ̀ ọ́.
لعلي أنال بهم.
Àfáàní lastu minhum.
لست منهم.
Ó ní ìbá tiẹ̀ tí ì dẹni Ọlọ́run.
Ó ti dẹni Ọlọ́run.
Uhibbu salihin.
أحب الصالحين.
Ó ní mo fẹ́ràn àwọn olólùfẹ́ àwọn ẹni Ọlọ́run kò tẹ̀yìn jẹ́ ó kọ tó dànù.
Ọkọ̀ tó dànù.
Mo fẹ́ràn àwọn ẹni Ọlọ́run púpọ̀.
ولست منهم.
Jẹ́ mọ́ ní kinní lónìí wa anta minhum. Mo bùn ọ lónìí tí ẹ bá.
Amina.
Ẹ̀rú ẹ̀.
Àfáàní tí màá tiẹ̀ tí ì sínú wọn. Ṣùgbọ́n mo fẹ́ ẹ̀yàwó ẹni náà, ẹni tí ò bá fẹ́ràn àwọn ẹni Ọlọ́run ó ti ṣòfò.
Mo fẹ́ wọn. Ó ti ṣòfò.
Tó kọ́ sèrò ànihàn.
قاصر عنهم.
Àwọn ẹni Ọlọ́run dúró báyìí, ẹ kọjú sí mi. Ọwọ́ akuru ara ẹ fẹ́ kí ẹ.
Ọ̀ ìfẹ́ kí wọn.
Kódà lórí àwọn ọlọ́kadà ẹ tí ò fẹ́ràn àwọn ẹni Ọlọ́run ló pọ̀.
Ló pọ̀ nù wọn.
Tó bá gbé àfa àwọn ẹni ẹja jẹnu owó yín.
Ìyá jẹ́nu owó yín.
Àmọ́ ń tẹ́tọ́ lọ ra ọmọ lẹ̀ ló lọ rí sátẹ́ fi tú ọ lẹ̀.
Àbí?
Àìfẹ́ràn ẹni Ọlọ́run ní ń dẹ̀ ọ́ láàmú.
Ní dọ́là mú.
Ọ̀lẹ́ ní ẹ máa lọ kí n jèrè kọ́lọ̀ bọ́ ọ̀sọ́ di mọ́tò.
Allahu Akbar. Ọ̀gbìn ọlọ́fẹ́ rí.
تقاصر عنهم.
Bó bá yẹ kó máa yá lọ.
وتخوض فيهم.
Dákẹ́nu rẹ̀ ilé wo lọ fi rẹ́ǹtì tí ń jọ ọ́ lójú.
Ilé wo?
Ọ̀wọ́n sọ fún àfà owó yìí ti tẹ́ àlè bòde tí ó bòde tí wọ́n bá ní tilé náà pa.
Allahu Akbar.
Ẹ̀yin máa lùbáríkà ní tẹ́ fi lé rẹ́ǹtì fún ni.
Tọ́hún halẹ̀.
Ó kọ iná ní fìṣe wá sí. Àfà ni
تقصر عنهم.
Kódà yìí ìyá wa tẹ̀ jókòó yìí ẹni tí Amínà ẹ̀ dìyà.
Àmín.
Má fi lẹ́mi ẹ má fi sẹ́mi pé àfà of all people, àfà lèmi ò fẹ́ of all people, wọ́n ti búra lé rẹ lórí nù.
Allahu Akbar.
Ìwé ò lọ kàtọ́ láàfọ̀ ò lè fi ọ. Èyí lọkọ tiẹ̀ fẹ́ mọ̀ gbà sálárì káwọn sọ yìí tá à ń rí lójúmọ́ fún ọ.
تقصر عنهم وتخوض فيهم.
Àfẹ́ wa ń pè ọ̀wọ́n arìnrìn bí ajá.
Wọ́n ríra.
Nonsense. Ẹ ọyọnu.
Nǹkan mọ̀ sí ọ̀.
Nǹkan mà sí ọ. Ọ̀pẹ ní bus stop.
وتخوض فيهم.
Èèyàn fẹ́ fi ọ gbogbo kí ó tó kí ara ló ti dán wò.
Ó ti dán o.
Wọ́n ń dán wò. Lìmọ́lì ha. Níbẹ̀ ní gbọ̀n wọ́n jẹ́ máa lè ha. Wọ́n nẹ́sẹ̀ bí ha.
تقصر عنهم وتخوض فيهم.
Èyí súnlẹ̀ ní náà ẹ̀ dá mi lóhùn. Àwọn àfáànù yín exceptional ni wọ́n. Ẹ má treat wọn bí yín. Ẹ lè pàdé ní class àlùbáríkà wọn lè fi jáde láyọ̀.
Bẹ́ẹ̀ni. Ní ìsà ni wọ́n.
Ẹ mọ̀ wọn lẹ́ni Ọlọ́run, ẹ sì máa ń lọ́mọ àwọn ẹni Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé ẹjọ́ ọmọ wa làá fi ń sọ yìí. Àwọn tó dán wò ń tiẹ̀ nípẹ́ sọ jẹ́wọ́ kọ́ fẹ́ níyàwó ẹ̀ tó ní àwọn ní àfáàní ìfẹ́ mu ní ó dá máa lọ́ngbà náà.
Máa lọ, máa lọ.
Ọlọ́run bá kún àwọn ọmọ gidi dé. Àwọn wà ń bẹ̀ wọ́n ń ṣe gbogbo ẹ̀ tí ń lọ.
تقصر عنهم وتخوض فيهم.
Bàbá tí bá gbọ́kọ̀ yìí kọjá òun náà wà á náwó kò gbọdọ̀ mọ́ nàmọ́ ṣéèwù. Báwo ni ntọ́kùnù ẹ tó yẹ kó máa fẹ̀ sínú àwọn ọkọ̀ rẹ̀gẹ̀dẹ̀rẹ̀gẹ̀dẹ̀ wọn á wo rẹ̀ níbi tó lọ́kadà ti ń gbà ní ìdí.
فلا نور.
Ẹ̀yin ní báwo yẹ kọjú síbi.
Ẹ kọjú síbí.
Èèyàn àwọn ẹni Ọlọ́run èèyàn kúrú ara fún wọn.
Bẹ́ẹ̀ni.
Abubakar ó ní wà òbíbà ilayya min dunyakum talaq an-nazar ila wajhik al-julus bayna yadayk infaqu mali alayk. Ẹ̀dá kẹ́ mẹ́pa ìwọ́ mẹ́yẹn. Abubakar má pa ìwọ má ṣe bá wọn lálùbáríkà ṣebí yìí lọ́ba ọmọ ọ̀fà ní ẹ̀kẹ́ àbí ìdójú ẹ̀ mọ̀ ni àbí ẹ̀yẹ ṣe pọ̀ tó lọ́fà mú mọ́.
تقصر عنهم وتخوض فيهم فلا نور لديك ولا ضياء.
Mo ti rí ọ̀fà lójú rẹ báwọn.
Ọlọ́run jẹ́ àrí pẹ́.
تقصر عنهم وتخوض فيهم.
Abubakar ó ní mo fẹ́ràn kí n máa wojú ìwà nábì.
Ojú rẹ̀ ànábì.
Ẹ̀yin tẹ́ fẹ́ràn àwọn ẹni Ọlọ́run, ẹ̀yin jẹ̀mọ́ òfò.
Ẹ̀yin jẹ̀mọ́ òfò.
Tẹ́ dá sámúlẹ̀ mọ́mú fi kírun lórí 15 kò tí ì rí nǹkan gidi tí fi ń sínú.
Tí fi ń sínú.
Ẹ kúrò lẹ́yìn ẹ sọmọ àlìjẹ́nnà.
Ẹ sọmọ àlìjánà. Ẹ túká.
Njọ́ tá a bá bẹ̀rẹ̀ asámú kéè wá ní jàmáà tó lé ní 40 njọ́ asámú ẹ wá dá 1,000, ó ti ní 40,000.
Asámú. Ó ti ní 40.
Yóò rà dájà àpò ráìsì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ṣe bí àsepọ̀.
Ọkàn rẹ̀ ò balẹ̀.
Ọkàn rẹ̀ ó balẹ̀ pé àgbàwẹ̀.
Àgbàwẹ̀.
Kó tún di 10 kó tún dá 1,000.
1,000.
Yóò jẹ́ di 20, 30. Njọ́ tẹ́ bá ṣe parí àwẹ̀ ìparí àdúrà kẹ́tún dá báwọn yóò ra aṣọ ọdún.
Yóò ra aṣọ
Ẹ wá láfa yóò pààrọ̀ aṣọ lọ́nà ọdún òun kì ò dáa fún ẹ̀yin wèrè tí ń kírun fún lẹ̀ wúlò.
Allahu Akbar.
تقصر عنهم وتخوض فيهم.
Ẹ kọjú sí mi jèrè. Wọ́tàkùdù fíhìm. Bẹ́ẹ̀ lọ ń sẹnukẹ́nu sáwọn àfa àwọn ẹni re. Ẹ fẹnu gbọ́ àwọn ẹni re mọ́. Tí wọ́n á sọ bí lónìí nù. Kì í sí ọ̀rọ̀ yìí, kì í sọ̀rọ̀ yìí àárín ẹ̀yàn ọmọ skul. Pàápàá. Àmọ́ ẹ jẹ́ ń gbé lórí yín because kékeré àti pẹ̀kan òrókò. Ẹni tí ó ẹ ti àfa kékeré ẹ ti mọ̀.
Bẹ́ẹ̀ni, àti kékeré nì.
فلا نور لديك.
Ó lọ wá ṣe bẹ́ẹ̀, ìmọ́lẹ̀ ò sí lára rẹ̀.
ولا ضياء.
Ọfà kò tó ra wọn.
Ọ̀fà kò tó ra wọn.
Máa pé àbí ò ti bá wọn. Èèyàn yìí báwo ni Ọlọ́run sádìgbọ̀n? Wọ́n fẹ́ ẹni, wọ́n fẹ́ àwọn ẹni Ọlọ́run. Olólùkejì kí n máa jòkó tí ẹ bá ń kí àfa yẹn, àfa tó wọṣọ wáìtì yẹn, bá ń kí, ẹ bá ń kí, ẹ bá ń kí. Ẹ̀yin tí ẹ wà lọ́ọ̀kan yẹn, ẹ̀dọ̀ wọ́n ti ń dá yín láàmú ju, ẹ bá ń jòkó torí Ọlọ́run, ẹ bá ń wá àga fún wọn.
فلا نور.
Ẹ má dá yín lóhùn tí bá ń dá yín láàmú, ó fẹ́ kẹsẹ̀ mi ni.
لديك ولا ضياء.
Ojú mi rí náà tí n bá ṣe wá sí, ń mọ coordinate, ń mọ officiate, ń mọ moderate.
فلا نور لديك ولا ضياء.
Ta ni ò kàwé? Sẹ́rù ìwé tí wọ́n kà wọ́n ní tèmi ni, like seriously, as in èèmọ̀ dọ́kọ̀dọ́kọ̀.
Ìwà aṣẹ́wó.
تقصر عنها وتخوض فيهم.
As in as pé ó fẹ́ kọ before v by four all fail wà lè kọ́ bá wọn. Ẹ̀yìn tẹ̀ máa spell ẹ̀ máa ń pa ẹ̀ kàn fi wé hábàrà di èèmọ̀ orí fóònù tẹ̀yìn ń lò. Àwọn tá a kàwé ńgbà táyé rójú ráàyè tá a jìyà kàwé yàtọ̀ sẹ́yìn Ọlọ́run àdàkọ.
فلا نور لديك ولا ضياء.
Bàbá, ọ̀nà ìmọ̀ ìyẹ̀yìn ọmọ ní mú ní jáde rè. Ẹ tí o bá ti bí ọmọ tó yẹ yí jáde bí wèrè ni.
Bí wèrè ni.
Tọ́lá yóò bùnú pé kíní kíní ń ya lórí ẹni tí ò lẹ́yìn. Wọn ò pè é ní pé ìbànújẹ́ pé wọ́n ti mú mọ́lẹ̀ o. Wọ́n bá níbi tí wọ́n ti bá yàn kí ẹ máa bribe àwọn adájọ́. Ẹ̀dá kan ọmọ wa ní ẹsẹ̀ ló kú òru, òkú òru wo ilé padà mọ́ náà ni.
أبي يا حبيبي.
Anta.
أنت سري يا أبي.
Ọjọ́ lọ kí n mọ lọ lé.
أبي أنت أني واني أبي أنت مذهبي.
Bàbá tí ò jẹ́ lọ máa ti táyà títì nù.
Bẹ́ẹ̀ni.
Khalifa, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, gbogbo yín ẹ jókòó, ẹ jókòó, ẹ méjì ẹ jókòó àtẹ̀yìn àbábọ̀ salihin n ti ń dalẹ̀ àwọn afáàrú. Ẹ má contest o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má gbéra yín yẹ̀ wò mojú lágbájá ló sí o.
Èsì.
Tẹ́ ẹ bá fẹ́ kí ẹ̀jẹ̀ kan dààmú o, ẹ̀dìrà yín mú o, ẹ má jẹ́ kó kó sí i láàrin o. Ẹ wá ń ti gọ́gọ́ lẹ́yìn àbúrò rẹ̀, bọ̀dá rẹ̀ ti ń dọ̀ láàmú ju ẹni bò ń lé baba tiẹ̀ rí.
Àbí.
Àwọn tí ò ní rẹ̀ má máa sọ̀rẹ́ o.
Ẹ má bá sọ̀rọ̀ ẹ.
Torí skul la wà yìí o, gbogbo yín nìkẹ́ wá kàwé wẹ̀ lómi wáyé wá báyé jẹ́ ni o. Ẹ̀yẹ ká tẹ́kẹ̀ mọ́ Buhari iṣẹ́ ń bẹ́ ń lé fún yín o.
Bẹ́ẹ̀ni, ṣé dúró dè yín.
Ẹ má dàbí àwọn ẹni tó ti wọ yíya 20 níbí o, kò ní jáde, kò ní lọ, ló tún mọ báyẹn sí admission, ẹni tó ti rusticate yẹ.
أبي يا حبيبي أنت سري يا أبي. أبي أنت عنواني أبي أنت مذهبي ولولاك لم أسعد ولولاك ولولاك لم أسعد.
Lọ́ọ̀kà. Ẹ̀yẹ bàbá salihin ẹni náà.
لولاك لم أسعد.
Tí ìbáṣọlá bàbá wa sahibul bayan.
لم أسعد.
Lam as'ad mo lẹ́ẹ̀ ti dọ́mọ àfa.
الله.
Bọ́dọ̀ wọ́n ti máa kúnlẹ̀ kí ládùn ẹ̀ ń tiẹ̀ wà nù ọgbà ẹ̀ ta lórí nǹkan kó jọ. Àwọn ẹgbẹ́ yín ń tọrọ oúnjẹ jẹ ní gàrí ni pẹ̀lú èkú gàrí mọ́ra wọn kán ló pẹ̀lú kúlíkúlí. Ẹ ọmọ àfa, gbogbo àwọn tí ń kúnlẹ̀ fún yín, ẹgbẹ́ yín pè é tí wọ́n máa lójú. Ọmọ àfa àtẹ jẹ́ náà fi ń pè alifa melim náà fi ń dà yín pé báńkọ́ ni ẹ rí fa.
Ustaz.
Ọmọ borí ni ọmọ jìnnà.
لولاك لم أسعد.
Ẹ wá ń kún kábẹ́ nípa ẹ̀nù ọ́ nímú ibà bàbá yín ló kápá wọn kì í sẹ̀yìn.
Kí sẹ́yìn.
Ẹni standing order nínú alálàáfà ló fà á.
Àlàáfà ló fà á.
Ta ni ògbéǹbó? Wọ́n sọ tẹ́ bàbá túmọ̀ rẹ̀ ká nísìn.
ولولا كلام أنا المرادي من الدنيا ولا كل مطلب.
Bàbá wa níkọ̀rọ̀ arọ́mọ tiẹ̀, bàbá arọ́mọ tiẹ̀, wọ́n rọ́mọ tèmi, wọ́n ti Amiru Shabab, wọ́n ní ti bàbá wa ní.
Agbájì.
Wọ́n ní gbogbo wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ wa ló jẹ́ ká ní fàárí, àmọ́ fàárí wa ni wọ́n ń lò. Gbọ́dọ̀ de ẹ ṣáájú ẹ kírun fún wa, wọn ò ju ẹ yòókù lọ, student gbogbo wọn tí bàbá wọn ti ń gbé débi ni. Ẹ má bí ìṣe o.
Wọ́n sì lò.
Wọ́n àti tinú ẹ̀sìn mọ́jú wọn tì yín pa. Tí wọ́n ti ń pè ní ṣéwù tó ju bàbá yín lọ ẹ̀yẹ o.
Ẹ̀yẹ ẹ̀yẹ rí.
Ẹ̀sìn mọ́jú wọn kó aṣọ tẹ̀lé yín o. Wọ́n fẹ́ kó lè kú ṣáájú òbí rẹ̀ nù o.
أبي أنت مرآتي، أبي أنت أسوتي.
Ẹ̀yin ọmọ mi ń lọ́ra àwọn yín àbẹ́ ń lo tèmi.
وأدبتني.
Èmi ní lọ́ra àwọn yín.
كم طاب منك تأدبي.
Bọ́dá yín lèmi.
وأدبتني كم طاب منك تأدبي.
Dókítà tó jókòó yìí, ibi ló ti ṣe PhD rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Dr. Kamal Kamaludin Gbóyèga Oseni, PhD, Mufti Diyar, Doctor.
أبي أنت مرآتي.
Tí mo fẹ́ fẹ́yàn màmí kí tó máa lọ fẹ́ ní kíni.
نعم.
Ó sì bá àgbà náà wí. Kí ni jẹ́yìn ó láṣeyọrí?
Allahu akbar.
Máa tún yìí kí n máa lọ. Bàbá sọ mo lè sọ fún wọn. Àwọn kan bẹ́ẹ̀ alikasal. Gbogbo ẹ̀ tó bá ti lè lóró jù yóò tọrọ jẹ ni o.
Yóò tọrọ jẹ ní.
Ẹ̀yìn tá a rán wá bí tá a bá sọ̀rọ̀ jù náà ní rówó tọ́ yín o.
Ànírówó tọ́ yín.
Iṣẹ́ tá à ń ṣe tá a fi ń làágùn ká tó rówó fún yín, ẹ má rojú o.
Ẹ má rojú.
Ọmọ tó bá rojú bàbá rẹ̀ ò ní jèrè ẹ o.
Allahu akbar.
Ń tà ní ẹ wá ṣe ni ẹ wá ṣe o.
Ẹ kọjú mọ́.
Gbogbo ọ̀tí ẹ ń sẹ́yìn bí ẹ̀yìn pẹ́pẹ́ yẹn tí wọ́n ń rí ara sí yín o, last ni ẹ mú ọ o. Ẹ̀dá tó bá ti lè fi obìnrin tẹ́lẹ̀ àgbo rẹ̀ kò ní jiná tí èkú o.
الله وجد وجد جدد وساعد أفد وزد توكل وتوب وصدق وكبر وقم وصمي وهلل وصل صل صل وصلي وزن وصن وأنظر وبشر واستنر سر وزر ودمي جدا وجدا وجدي جدد وساعد
Zid. Halil. وصل. Jude. Sa'id.
أفيد وزيد توكل وتوب وصدوق وكبر وصم وسمي.
Afid. Wazid. Wasumi. Ọ̀ ń kàwé lọ́wọ́.
جدا.
Kọ́kọ́ gbìyànjú má ṣe ju bàbá rẹ lọ.
Ju bàbá rẹ lọ gbìyànjú.
Ọmọ tí ò tó bàbá ẹ̀, ogún ni ó pa.
Ogun ni ó pa á. Àwọn
Kí ló ń pè lọ́mọ ọlá? Ìwọ́n tó wúlò ìtọ́ lè rólé bàbá rẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì fi ọ́ sílé ìwé ọ̀nfà gbóká.
Àwọn fagbó kiri.
Wọ́n mọ̀ dúró di ọ̀nlé.
Wọ́n dóde ọ̀n lè.
Ìwọ́n tó fowó cooperative tọ́.
Àbí? Wọ́n yí parí gbèsè.
Owó lápò. Owó kọ́mílé látọ̀ owó gúrúmì.
Bẹ́ẹ̀ni, wọ́n yí parí gbèsè kan tó fi ń gbà.
Wọ́n yí parí gbèsè kan tán lórí rẹ nìkan ní gbogbo mọ̀lẹ́bí ń sórí ibùsì.
Wọ́n sórí ibùsì.
Wọ́n tẹ́ ń tọ́ bá dé ọ̀yọ́ kò lóko òfò. Wọ́n lọ́ lọ súnlé obìnrin láti wòye rẹ̀.
Àbí?
Ayé rẹ bàjẹ́.
وجد وجد جدد وساعد أفد وزيد توكل وتوب وصدوق وكبر وقوم وصمي توكل وتوب وصدوق وكبر وقم وصمي.
Ilé òbí sí bàbá rẹ sùn tí òfin tẹ́gbẹ́.
Tí òbí tẹ́gbẹ́. Ẹ̀.
Àmín.
آمين.
Ọ̀rùbọ̀ nílò akáyì.
Ọ̀ní làákàyè.
Bàbá bẹ́ẹ̀ bá rojú bò láti rí bẹ́ẹ̀ ti rí.
Bẹ́ẹ̀ni.
Bí bá rojú bò ní tẹ̀rí bí o tẹ̀ rí.
Àbí?
Tani fi ìmọ̀mù ṣe wàhálà kábí tèmi? Báwo wà á rówó, báwo wà á rówó.
Bẹ́ẹ̀ni.
Láyè tí mo jòkó yìí. Ọlọ́run ti pàṣẹ owó.
Alhamdulillah.
Bí mo wá ká yóò wá, bí wá ká yóò wá.
Yóò wá.
Àmọ́ ká wá ká lè bá a ní kọjá táyé ń fojú wa kán wò àwọn afọ lè lówó. A lè ní kíni? Mọ́tò mélòó lọ ní tán gùn jímọ̀jímọ̀? Síbi làá fi ń wọ́gbó káàkiri.
Bẹ́ẹ̀ni, ìtọ́ daṣọ sílé.
Ètò ọ̀dà sọ̀bù sílé tán ni ẹ má fọwọ́ kan o.
Ẹ má fọwọ́ kan.
Tẹ̀ bá wà lọ, beware of dog, keep on moving, no stopping, no talking, no walking. Lórí mọ́tò 4,200 ọmọ yọwọ́.
Nínú àgbàlá ìyẹn tí wọ́n ṣe fẹ́ǹsì fọ́kọ̀.
Lọ́tọ̀. Èmi lọ so mọ́lẹ̀.
Èmi lọ so mọ́lẹ̀.
Ọ̀rọ̀ tí ò lè bí oríire.
Èlé borí.
Kọ́ni tá a rán wá bí òbí ò mọ tẹ̀sán yẹ kí wọ́n máa sunkún lé ni.
Allahu Akbar.
Ẹ ní wọ kíláàsì.
Ẹni wọ kíláàsì.
Ẹ ní kọ́nọ́ọ̀tì.
Ẹni kọ nóòtì.
Àsámẹ́ǹtì ò sí.
Èsì.
Ẹ ní ráńdà òtù kò sí ní tẹ́ ẹ rà. Ẹ sọ̀gá ẹjú fíìsì lọ. Gbogbo wọn lẹ́jù lọ.
Gbogbo wọn lẹ́jù lọ.
Ẹ sọ̀gá ló kọ kókọ ń bọ̀ nù bàtà rẹ̀ gẹ́gẹ́ bọ́bí brown ṣèbí tí ń gba sálárì.
Ẹ̀sọ́ ló Àbí?
Bàtà rẹ̀ tó funfun lẹ́nu ayé tiẹ̀ ti dà tiẹ̀ ti ń dán ọ̀ ń tọrọ jẹ lọ́wọ́ ni.
La ilaha illallah.
Ẹ̀yin tí bọ̀dá yín ń tọ́ lọ́wọ́ tẹ̀ ń sakọ gbèsè tẹ̀ sàn nù. Gbogbo ọmọ wọn lẹ́sìn padà tó ló ti kọ̀tọ̀ fọmọ rẹ pé èmi mo tọ́.
Èmi mo tọ́.
Tó a bá wúlò sí òfò.
وجد وجد جدد وساعد أفيد وزيد توكل وتوب وصدق وكبر وقم وصمي.
Ẹ̀yin mọ̀ mi lóbi ẹni náà. Ayọ́bìnrin ẹ dá mi lóhùn. Ṣé ẹ rí pride yín o? Dédé bíi tẹ bá kàwé ní lọkùnrin gidi yóò fi fẹ́ yín.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ètò ń bá ká.
Tọ́ǹbàká.
Ọmọ bóyá mínísítà lọ́fẹ̀ẹ́, bóyá ambassador, bóyá àfáàní.
Bóyá àfáà ni.
Wọ́n ti ń bluetooth ẹ káàkiri gbogbo òdìlẹ̀ ọmọ sílẹ̀.
Ọmọ sílẹ̀.
Ntọ́tọ̀ bá fẹ́ olóríire báyọ̀ ọ̀sẹ̀ àgbákò.
Ọ̀ ṣàgbákò. Tọkùnrin atẹ́gùn nínú.
Gbẹ́sùtùgbè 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 láti kéke ọtí ń ṣe indomie fọkùnrin.
Ọkùnrin Fọkùnrin.
Àti pé ọmọ bọ́ọ̀yàn tó fi kú nù.
Allahu Akbar.
Ọ̀ jèrè ọkùnrin mọ́. Ìyá rẹ̀ wá lòun ò jèrè àṣewọ̀n làgbàná tó ní.
Allah.
جدا وجودي جديد وساعد أفيد وزيد توكل وتوب وصدق وكبر وقم وصمي.
Fọ́ọ̀rì sí wọ́n gbọ́. Ọgbowó ilé ọ̀gbálẹ̀. Ọgbowó ilé ọ̀gbálẹ̀.
Ọ̀gbálẹ̀ ọ̀gbálẹ̀.
Ọgbowó ilé ọ̀gbálẹ̀.
Ọ̀gbálẹ̀.
Ha tiẹ̀ má bàjẹ́.
Nǹkan mọ̀ sí ọ̀.
Sọ́mọlọ́wí kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Mo kí ọlọ́rẹ́bù wa.
Ọ̀nàrẹ́bù wa.
Sọ́mọlọ́wí kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Mo ní ẹlẹ́ẹ̀kejì ẹ kọjú sí mi ń bí. Ẹ dákun, mo wà láàrin alálàáfà àti student. Ẹ ṣe bí mi kẹ́lẹ́ bá jí wá lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ni.
Ipá lè ràn mí, mo máa sọ tèmi lọ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ̀kejì, aṣáháwà aṣáháwà tó wà lásìlá.
Allah.
Bẹ́ẹ̀ bá wà lọ́mọdé tó bá ti fẹ́ràn adùn jù.
Tó fẹ́ràn àdùn jù.
Ìran ọmọléèwé ni wọ́n ń ṣe ní máa lọ ẹ̀gúsí wá láti ilé.
Láti lé.
Ẹ̀gbọ́ ẹ̀kú gbígbẹ.
Ẹkù gbígbẹ.
Ọ̀hún ńlá.
Ọ̀hún ńlá.
Àtàgùngùn yóò dà fún ọ.
Ọ̀kàrè.
Pọ̀nmọ́ gbígbẹ. Lúrú. Kúlí torí gàrí mímu. Ẹ kọjú síbí láti ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ tó fi débì ilé ìpápá tẹ̀ ní ẹ tó torí ẹ̀yin tẹ̀ ní mowó délé. Ẹnu yín ti fẹ̀, ẹnu yín ti fẹ̀, ẹ tẹ̀lé mi.
Ẹnu yín ti fẹ̀.
Kí mo lẹ́nu yín ṣe?
Ẹnu yín ti fẹ̀.
Ṣáwà tí wọ́n tó ń pa ikú lọ lónìí, ìwé lẹ wá kà. Obìnrin ń lo fóònù 4 million.
4 million.
Ìyá rẹ̀ sì ń sun àgbàdo títì. Bàbá rẹ̀ ń sọ ilé onílé.
Ń sọ lé ilé.
Bọ́lá ti ní 4 million tó bá rí bẹ́ẹ̀, ọ ti fi ẹwà rẹ̀ rà á. Ń tọ́ padà fi bímọ, ọ ti lo hard drug síbẹ̀. Tó bá dọ̀la yẹ̀yẹ̀yẹ̀, wọ́n wà lẹ́ẹ̀ tí kékeré ní ẹ̀dà. Ẹ̀ tẹ́ ti lo oògùn tó gbóná, oògùn kábàdì tí gbogbo ilé ọmọ yẹn ti ń dán. Ẹ̀yin máa dán máa dán, ẹ̀yin máa dán máa dán, ẹ̀yin máa dán máa dán.
وجد وجد جديد وساعد أفيد وزيد توكل وتوب وصدق وكبر وقم وصمي. توكل وتوب وصدق وكبر وقم وصمي.
Ṣé mo ń tẹ̀wọ́ ni? Tí wọ́n ń tẹ̀lé Ẹ tẹ̀lé mi ni.
Àwòkọ́ kúmọ́lọ̀.
Ẹ̀yọkùnrin ní náà.
Naam.
Ṣáwà tí ń tẹ́ ṣe tí ó sùn yín.
Adùn tí. Tí ó sùn yín.
Àwa ti fẹ́rù tó afẹ́ tó wù á.
Tó tẹ́ alọ́run.
Bá a tún fẹ́ àti níláárí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin fòbí tolé.
Ẹ̀fín tó lé.
Bí títí ẹ̀ wá bàjẹ́ dé, àárọ̀ oúnjẹ àárọ̀ ọ̀dọ̀ fún máìtì lọ́ọ́ ti jẹ. Oúnjẹ ọ̀sán ọ̀dọ̀ bìṣọ́ lọ́ọ́ ti jẹ.
Jẹ́.
Oúnjẹ alẹ́ ọ̀dọ̀ kí tún lélẹ́yìn. Ààrẹ náà ńkọ́ ọkọ̀ mi ò fẹ́ dá.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọkọ̀ jẹ́ ń sọ. Ọ̀wá ń jẹun ká.
Ọ̀njẹ̀ ńká.
Ọ̀ lè di balẹ̀ létọ̀ ikú bá.
Allahu akbar.
Torọ́ ní bọ́ọ̀yàn.
Ọ̀ ní Bẹ́ẹ̀ni.
Oúnjẹ ń ká bíi túùkù. Sọ̀rọ̀ ẹ̀ dàdán.
Ọ̀sọ̀rọ̀ ẹ̀ dàdán.
Oúnjẹ ń jẹ òsì. Ẹ̀dẹ́kẹ́ ẹ̀dẹ́kẹ́ bàbá ọmọ ní ló pè mí.
Naam.
A ní sọ̀rọ̀ ta ọ̀rọ̀ nú ọgbà lábàá yín sọ.
Ọ̀rọ̀ náà gbà.
Ọ̀rọ̀ nú ọgbà láàmà bá yín sọ.
Ọ̀rọ̀ ara.
Because kápẹ́tẹ́ bẹ́ẹ̀ ṣe múra yìí lòbí yín rí lé ni kò sóbi ẹni tí ò dáa fún.
Allahu.
Àwọn bẹ́ẹ̀ ṣe múra yìí, ẹ flashback, ẹ lọlé.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ wo tí ń sin òbí ẹlòmíì.
Ẹ lọ wò ó.
Òbí ẹlòmíì ń roko lọ́wọ́ ní ìsìn tí wọ́n bá pèrò kò ní kò ní oko ríro.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ọmọ rẹ wá ń ṣe bí wèrè, ń ṣe gbẹ́kẹ́gbẹ́.
Ọ̀n ṣẹgbẹ́kẹ́gbẹ́.
Ọ̀rọ̀ nu tó pàdé kékeré lọ mú wá.
Kí lọ mú wá?
Ṣé òfò lọ́mù lọlé náà?
Allahu akbar.
Ṣé wúyẹ kù lẹ́mí àmì kan yìí o? Àfáà Mẹ́ka kiri mo fọlọ́ ń bẹ̀yìn, ọpọlọ mi ń sáré ká.
Ẹ̀dọ́ lójú kan.
Ọpọlọ mi ń sáré ká bẹ́ẹ̀ tí ń ṣe yẹn. Náà.
Jidda wajidi jadid.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí ni ẹlẹ́ẹ̀kẹta?
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹ̀ dá mi lóhùn.
Ẹlẹ́ẹ̀kẹta.
Al-ajalatu ma'a tulil amal.
Allah.
Kéèyàn máa kánjú ẹni bíi kíni?
Bíi kíni?
Student tó fẹ́ gbé ọkọ̀ wánú ọgbà ń tí ó padà gùn.
Tó fẹ́ gbọ́kọ̀ Tí ó padà gùn.
Bàbá a máa rìn lọ gidi ní tíá ni. Ògidì là ń rìn lọ́ngbà táwa ń lè kéwù. Tí bá ti kú ònílé wa ní àlóore, wọ́n kọ́kọ́ sá eré yányán. Tí n bá tí ì dé boni tá kọ̀kọ́ kan yìí ọlọ́jẹ́ ń ní dúró.
Ọjẹ́.
Tí bá lè dúró lẹ́ẹ̀kan lọ́lọ́jẹ́ báyìí, tí wọ́n tún gbé eré òdi ògidì nù. Discipline tí wọ́n fà wà nù. Àkànjù.
Àkànjú.
Mo jẹ mọ́mọ́ àkọ́kọ́ 1990. Mo bẹ̀rẹ̀ jímọ̀ 1994, 95. Mo kírun fún 7 years. Mo lọ Central Mosque. Ṣẹ́gbọ́n 24 plus 7, ọdọọdún mélòó báwọn? Ó ti di 31 years tí ti ń kí jímọ̀ báyìí. Èmi lè wọ́n bá ká.
Èmi lè ń bá ká.
Ẹ̀ wọ́n ń kánjú lónìí.
Ẹ̀ ń kánjú lónìí.
Ìkánjú jẹ́ ẹ̀ lọ́wọ́ ẹgbẹ́kẹ́gbẹ́.
Ẹ̀ lọ́wọ́ ẹgbẹ́kẹ́gbẹ́.
Ìkánjú ó di ẹdi ẹdi ọkùnrin kan kún kọ́ńbọ̀dù. Ẹ̀ ń lọ́kọ̀ káàkiri, ẹ̀ ń lálẹ́.
Ẹ̀ ń lálẹ́.
Ẹ̀ mọ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ méjì wọ́n ń gbé súnmọ́ yín.
Gbé súnmọ́ yín.
Wọ́n fi ń ṣe two sum, three sum, 10 sum. Ah.
Wajidda wajidi jadid. Wasaid afid wazid.
Bí ìbá sọ orí ibú kọ́ ọmọ kìkan mọ́lẹ̀ kíkọ́ sì máa wòran báyìí.
Ó máa wòran báyìí.
Àṣé òfò ń bọ̀.
Allahu akbar.
Ẹ̀ dá mi lónìí.
Àwùkọ́ kún Bẹ́ẹ̀ni.
Ẹ nílè dá mọ́. Bàbá tó pè mí ìkúrọ́ fún yẹ̀mí tán yẹn. Mọ́ bá mi ṣe mọ́ sọ́lọ́ ò ti kẹ́ mi ní sẹ́rí owó rẹ̀ ní retí ni.
Àbí.
Àwọn tí ò tí ì ká ọ lẹ́nu. Ta ló máa náwó gbàmígbàmí? Ṣé wọ́n ń gbà bẹ́ẹ̀ dáhùn?
Àwùkọ́ kún mọ́ lọ.
Ẹ̀yọkùnrin náà ń kánjú lónìí.
Ẹ̀ ń kánjú lónìí.
Ọmọléèwé tí ń sá sókí ló fẹ́ kọ́.
Kí ló fẹ́ kọ́?
Ẹ lọ́wọ́ ẹgbẹ́kẹ́gbẹ́. Ẹ̀ ń wọ ẹsẹ̀kẹsẹ̀. Ẹ̀yọ́ ọmọléèwé ẹ̀ ń wẹ̀ sórí ta.
Ẹ̀ ń wẹ̀ sórí ta.
Ẹ̀ ń wẹ̀ ní òhò.
Ẹ̀ ń wẹ̀ ní òhò.
Ọmọléèwé bẹ́ẹ̀ ṣe wáyé ní ìsìnrú ọkọ̀ tá àgbàlagbà páàkì ilẹ̀ fẹ́ gùn.
Ọmọléèwé.
Ẹ lọ dúró kásìkò yín ó dé.
Ẹ dúró.
A ti dààmú rí kó tó dáa fún wa.
Allahu
A jìyà tààrà ká tó lọ́lá.
Allah.
Láàfin lè mismanage ọ̀la wa. A ní lákàtẹ̀rẹ̀ a fìtínà. Èèyàn fẹ́ fìtínà. Student tó lọ ra plasma flat screen. Student tó set ilé.
Sẹ́ẹ̀tì ilé.
LED fa LED TV LED cough one cough. Ètò cough ẹ̀. Olówó agbé sílé.
Ló gbé sílé.
Student fa ó wá gé deep freezer síbẹ̀.
Ó gbé síbẹ̀.
Gbogbo nǹkan AC ọmọléèwé.
Ọmọléèwé fa.
Gbogbo ó wá tún lọ rodó tí wọ́n fi ń gún yẹn. Gbogbo ma oníyẹn ń dá mi lọ́rùn. Ṣé ìyá rẹ̀ rí yẹn jẹ ńlẹ̀? Ìwọ tí ìyá rẹ̀ ń jẹ oúnjẹ kò lọ́bẹ̀. Ẹ wá wà nílé ìwé ẹ ń pupa tòní àbúlẹ̀ ń ti rówó.
Olè ti ń rówó.
Ẹ dákẹ́, ẹ dákẹ́. Ó kù.
Ṣe okùn méjì bàbá.
Naam.
Ẹni kí ló tún tẹ̀lé?
Kí ló tún tẹ̀lé?
Ṣùrùbùlù khamuri wa mukhaddarat. Ọtí mímu.
Ọtí mímu.
Àti àwọn ọtí plus. Ọtí ń bẹ o.
Ọtí ń bẹ.
Ọtí plus ẹni kí ni?
Kí ni?
Ẹlẹ́. Kókó.
Kókó.
Kolos.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọtí plus nu.
Bẹ́ẹ̀ni. Ice.
Ice. Ẹ̀ ń fa tọ́lẹ́ẹ̀tì mu.
Nfa tọ́lẹ̀tì mu.
N tẹ́ bá mọ tẹ́ tó máa gbá ilé títú ẹ̀ bá tí wọ́n bá ti gba 1,000 tẹ́ ẹ̀ ní jí.
Bẹ́ẹ̀ni jí.
Ẹ̀ wá mú mu kú mu, ẹ̀ wá ń ṣubú bí ẹni tí wárápá gbé. Ṣé tẹ́ ní wá ṣe nù? Ẹ kọjú sí mi ń bí.
Naam.
Wọ́n tó bá ti ṣe bẹ́ẹ̀ láti sìn yín, ọjọ́ iwájú rẹ kò lè dùn mọ́.
Èyí lè dùn mọ́.
Kò sí ọ̀la fún ọ.
Kò sọ́la fún
Bẹ́ẹ̀ ṣe ń hó yìí, bẹ́ẹ̀ ṣe ń hó yìí.
Tẹ́ ń hó yìí.
Tọ́wọ́ bá kíìtì wá bí ni tẹ́ ẹ bá tọ̀ sí.
Tẹ́ ẹ tọ̀ sí.
Tẹ́ bá da yín sí 10, 8.5 àti 99.9 wèrè ni ẹ́.
Allah.
Ẹni kí ló dé? Ẹ̀yin tẹ́ mú kú mu lẹ́kún bí.
Kí ló dé? Lẹ́kún bí.
Wọ́n yìí kọ́ sójú ni.
Wọ́n ikọ̀ sójú ni.
Èmi lẹ́ ń bá ká kẹwọ́ jàlábí àkẹ́dẹ́fìlà kò jọ àwa lójú.
Èè jọ àwa lójú.
Àmọ́ kírímínà tí ó wọṣọ tí ó wọṣọ tí ó wọṣọ àgùntàn ìkókò sí ni.
Bẹ́ẹ̀ni. Ìkókò sí ní.
Ó mọ ya lọ, ó ya délé rẹ nù. Bàbá ìtẹ̀ ní wàá sọ nìyẹn.
Naam.
Àní súdẹ̀tì la wà.
La wà.
Àní máa sọ̀rọ̀ wá dé sámà ó wà pàdé Mukaila. Eléyìí ò lè yí ẹ. Ẹjẹ́ sọ tí wọ́n ń ṣe. Ọlọ́run fi ń rí sí ọmú mu kú mu orí orí ọ̀yọ́wọ́ àṣẹ ìmúkùmù ò dáa. Ẹ̀yin ọ̀dọ́ ṣẹ́gbọ́n Yorùbá ohun tí ò ní jẹ́ gbádùn nílé ayé.
Ilé ayé.
Àtẹ̀yí tí ò ní jẹ́ ráàlì jẹ́nà wọ́ bódọ̀run.
Ó dọ̀run.
Kẹ́tìlé ayé
Ayé fàwọ̀yà. Kẹtìlé ayé fàwọ̀yà. Kẹtìlé ayé fàwọ̀yà. Kẹtìlé ayé fàwọ̀yà. Kẹtìlé ayé fàwọ̀yà.
Jẹ̀mọ́ tí má ti wí ìyẹn dákun, mo fẹ́ bá gbajúmọ̀ a fẹ́ kàn sí yẹn. Wọ́n ní kí ló tún tẹ̀lé?
Kí ló tún tẹ̀lé?
Jẹ̀mọ́ yẹn ní kí ni?
Kíni?
Hubu tazayin, kéèyàn ó fẹ́ràn ọ̀ṣọ́ jù.
Kéèyàn fẹ́ràn sọ́jú.
Mo ti sọ mọ́ṣáwà.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ kí ọ̀ṣọ́ yín ó pọ̀ jù o.
Ẹ má jẹ́ ó pọ̀ jù.
Ẹni bí kíni ẹ̀yin obìnrin ẹni náà ṣé irú aṣọ tẹ́ ẹ wọ̀ it's okay fún student.
Ó ti dá fún ọmọ akẹ́kọ̀ọ́.
Ẹ má béèrè gold, ẹ má béèrè sinari, ẹ má béèrè léèsì tó wọ́n. Bẹ́ẹ̀ bá jòkó tó ẹ̀ rà yóò ṣẹ́kù. Ọmọléèwé tó múra jọ̀gá lọ ẹni tó yẹ pé torí ọ̀gá ọ̀n lọ kíláàsì ọ̀lọ́ òkà 6.
Òkà 6.
Ọ̀lù etí 7.
Ọ̀lù etí 7.
Kírímìnà. Ọwọ́ atọ́ jàǹbá kí èyí wá wo torí rẹ lórí rẹ wá mì jàǹbá kí ọ̀ṣọ́ chain mọ́sẹ̀ àpẹẹrẹ àwọn tí wọ́n ti tà tí wọ́n ti rà tán. Ṣé ẹ gbọ́? Èmi lóge tẹ̀ ń sí lẹ́yìn kẹ́kàwé kẹ́ jáde kẹ́ lọ márì kẹ́rẹ́ ni gidi fẹ́ yín. Ayé ò fẹ́ liability mọ́.
Bẹ́ẹ̀ni.
Obìnrin tí ò mọ yóò kò lè rẹ́ni fẹ́.
Èlé rẹ ní fẹ́.
Obìnrin pàápàákùn pàṣíbọ̀síbọ̀ pàṣíbọ̀síbọ̀ ọ̀bùnrin ẹ̀rọ ìparamọ́ lẹ́yìn kó jẹun kó ṣe kùnrin gẹ̀dẹ̀ láì lóyún.
Bẹ́ẹ̀ni. Láì lóyún.
Ta ni ó fẹ́ wèrè?
A ní òfẹ́ gbèsè.
Ẹ̀yọkùnrin kọjú síbí, ọ̀sán yìí ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Irú gíní tí bàbá sọnà sí nígbà tí wọ́n ti di grand commander tán, tí wọ́n ti di general field marshal, lẹ́yìn tẹ́ ń kéwú lọ́wọ́ tẹ́ ń kàwé lọ́wọ́ fẹ́ máa ṣe ẹ wọ̀ ọ́ kẹ́ bá rí wọ̀ tẹ́ bá délé.
Bẹ́ẹ̀ni. Gbogbo ra o. Allahu Akbar.
Kí ni fáàrí student ti ń sakọ?
Tí ń sakọ.
Wọ́n tó ń gbowó oúnjẹ.
Àbí? Ìwọ bọ̀dá sẹ́ gbàgbé mi.
Ẹ ọ̀ ń pa gbogbo bọ̀dá yẹn lọ pa lẹ́kọ̀ọ́ táàkì wọn. Bọ̀dá onídìíye báyìí déèyàn 10 ó tọ́ ọyọ rí èèyàn 20 lọ́sẹ̀ gbèsè fún.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ sọ bí student àwa ti wọ̀ ọ́ ní àwọn slippers rí kẹ̀ èmi là wọ̀ rí àfọ̀sọ tó gbórí. Ẹ tí mo kọ́ fẹ́fẹ́ yẹn tí mo ń sọ yẹn ọmọ yẹn ṣebí mo rán aṣọ nsọ̀nà sí ló bínú sí ó ní nsọ̀nà mo ní tó máa ṣe ń gbà. Jàmáà tí a bá máa rán ọ̀nà máa ra nísìnyàtọ̀ kókò lásọ èló ni ẹ ń sọ̀nà ẹ sọ fún mi èso tí a bá máa wọ sọ lódidi ọdún 2 téèyàn ò ní wọ̀ kàtẹ́ tó wọ̀ lánàá Ọlọ́run sí.
Alhamdulillah.
Èmi lẹ kó sílé kí ló lówó fi ṣàkọsí àbí aṣọ wíwọ̀.
Àbí?
Ọlá mímọ́ nìyẹn. Ẹ̀yin náà dúró kẹ́ wá ìmọ̀ ọ̀sán wo lẹ́ ń ṣe ẹ̀yin ọkùnrin?
Ọ̀sán wo lẹ́ ń ṣe?
Ọ̀sán wo lẹ́ ń ṣe?
Student tí ò nígbà sásùn olè ló fẹ́ jà.
Olè ló fẹ́ jà.
Ó yẹ kẹ́ mi ẹ ti ń ṣe bẹ̀rù gúdú. Ṣèbá tèmi ni ẹgbẹ́ mi ni ẹ wá ọ wá nígbà oúnjẹ àfikọ́ máa ra nǹkan jẹ bíi túùkù ọ̀ gbogbo nǹkan lọ́ọ́ máa rà. Ìwọ lọ́ọ́ ra ẹyin mẹ́fà, wọ́n fọ́ ẹyin mẹ́fà fún ọ. Ìwọ tí yàrá ò mu tí ì rí àfijọ́ ọdún léyà. Ó ti wá gbọ́ Haúsá wèrè kàó kú kàó kó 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 ṣídà de ṣídà de rẹ́bí kàṣà àlùbọ́sà de yájì de yájì de mọ́dára mọ́dára kàkàrà mọ́dára góńgóni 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 udu ọ̀rẹ́ kò rẹ̀ burú sáwùsà bàbá rẹ̀ lọ sọ Haúsá wa dáadáa tó lọ gbọ́ Haúsá ò lè.
Haúsá olè.
Ìparí ẹ̀ o tí ma ti sọ kíní ilẹ̀ ìwé parí nù alikali tó ní fàásìdà wọn tí òjé yóò déwájú mọ́ lónìí.
Lénìí.
Ẹ rántí bẹ́ẹ̀ ṣe fi lé sí mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń bọ̀ ọmọ burúkú rìn.
Ẹ ń bá wọn rìn.
Àṣàkẹ́tọ̀ obìnrin ń dání sí mo takò ẹni kíni.
Kíni?
Èmi ò lọ́rẹ̀ obìnrin, obìnrin máa dáyàn, àwọn ọkùnrin lọ́rẹ́ mi.
Ọkùnrin lọ̀rẹ́.
Ah, ìsọkúsọ lọ sọ kí dádò ìsọkúsọ ni.
Ẹ ó lóun dá tó mọ̀.
Kí ni jẹ́ bẹ́ẹ̀ sí ọwọ́ wà láàrin ọkùnrin márùn ẹ̀ wá jọ ń sọ̀rọ̀ àwọn àtìlẹ̀kùn wọ́n tó pòrò fún ọ orí rẹ̀ burú.
Márùn-ún. Ẹjọ́ ń sọ̀rọ̀.
Ó wá wọ́kùnrin lọ lé.
Ọkùnrin lọ lé.
Olóbìnrin ń dà ẹ̀rí kò rí rẹ̀ pé sọkùnrin ni wà ní dà ọ́.
Orí rẹ̀ ò pé. Mi ò ní dà ọ́.
Ọkùnrin ò ní dà ọ́ ṣùgbọ́n yóò fún ọ ní kọtọkù jọ. Èyí tẹ̀ ń ṣe é ká botanical name ẹlẹgbọ́n mo lọ wí jèrè.
ولا تصحاب أخ الجهل.
Mo fẹ́ ṣàdúrà nìyẹn.
وإياك وإياه.
Ta ni chairman yín?